Mi ni Prince Ridwan Oduneye of Ijebuland. Èmi ni mo bá a sọ ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn nípa solution sí coronavirus COVID-19, wípé kò sí àrùn kan tí Ọlọ́run bá dá tí ò ní ìwòsàn tiẹ̀, àfẹni tí ò bá wádìí nípa ẹ̀. Tí mo jẹ́ sọ pé nínú àwọn oògùn tí mo lò ń gbà náà, òun náà ni honey àti habatu saudat. Ó pẹ̀lú àwọn oògùn tí mo lò nínú àwọn oògùn méje, materials méje tá a kó jọ tá a fi pinlẹ̀ oògùn yìí, wípé àrùn COVID-19 tó bá ń bẹ lára èèyàn, tí wọ́n bá ti ń lò á kúrò ní, àbí àrùn míì tó bá ń bẹ lágọ̀ọ́ ara èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ti pè mí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n appreciate effort wípé ọmọ Nàìjíríà náà ní nǹkan lórí. Wọ́n pè mí, wọ́n dúpẹ́ wípé yes, àwa náà contribute society. Ọ̀pọ̀lọpọ̀ jẹ́ bẹ̀rẹ̀ sí ń rà á lọ́wọ́ wa, but ọ̀pọ̀lọpọ̀ míì, àwọn ẹlòmíì ò ní gbàgbọ́ sí until ìgbà tí àwọn established authority kan bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, àwọn èèyàn jàǹkànjàǹkàn bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ lé lórí, bí governor of Oyo State, Governor Makinde, tóun náà ní àrùn yìí, tó ní pé wọ́n ti wo òun sàn sìn. Lára àwọn kan tó yẹ kó tóun lò tó fi wo òun sàn, oògùn tóun lò, wípé habatu sauda tá a mọ̀ sí black seed ó pẹ̀lú, wípé honey ó pẹ̀lú nǹkan tóun lò. Ó jẹ́ dárúkọ àwọn ọ̀pọ̀lọpọ̀ míì. Àwọn nǹkan méjì kẹ́ mo ti sọ síwájú pé àwọn nǹkan yìí pẹ̀lú nǹkan táwa pò pọ̀ mọ́ àwọn nǹkan míì tó yẹ pé lè lò. There is another doctor, Doctor Ọ̀tún, òun náà ní pé tẹ́ ẹ bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ àrùn tó bá ń bẹ lágọ̀ọ́ ara, pàápàá jùlọ COVID-19, tẹ́ ẹ bá fẹ́ prevent ẹ̀, ẹ má jẹ́ kí black seed kó jìnnà sí yín. Nǹkan tó ń sọ nìyẹn, ipò máa wò ó sàn. Bákan náà, there is another doctor tí wọ́n ṣò ní NTA lánàá lánàá òde yìí, tó ń bẹ̀rẹ̀ sí educate gbogbo ọmọ Nàìjíríà lórí television NTA. Ó ní àkọ́kọ́ òun náà ní pé anything tẹ́ bá máa lò láti lè prevent COVID-19, tẹ́ máa jẹ sẹ́nu yín, kẹ́ni kó rich pẹ̀lú vitamin D àti vitamin C. But I'm telling you today, gbogbo àwọn nǹkan táwa pò pọ̀ yìí ló ti ní high content of vitamin D, vitamin C and vitamin A tó nínú, tó lè jẹ́ kí immune wa kó strong, immune system wa kó strong, tó máa restrict gbogbo any disease tó bá ń bẹ lára wa. So my dear brothers and sisters, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pàwátá, ẹ̀yin governors wa, a ti pè yín, a ti kọ lẹ́tà sí NCDC wípé Twitter ni a ti fi ṣe o, wípé a ní oògùn yìí lọ́wọ́, ẹ wá test ẹ̀ kí wọ́n mọ̀ ẹ́ pé Nàìjíríà ńkọ́, ó break record all over the world. Ẹ wá fún ní test kẹjẹ ká wá rí. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Nàìjíríà, nǹkan tẹ́mi kàn fẹ́ sọ fún wa òun náà ni pé sizes wà tẹ́ ẹ lè rà fúnra yín, fáwọn family yín. Màá sọ fún yín bí ẹ máa ṣe lò ó. Ó ní nǹkan tẹ́ ẹ máa lò kẹ́ tó jẹun. Ẹ máa lò ó, ẹ wá mú warm water sí. Tẹ́ bá ti lo ṣíbí kan pẹ̀lú warm water, ẹ lò sí. Tó bá ti dalẹ́ náà, tẹ́ bá máa sùn, ẹ lo ṣíbí kan pẹ̀lú warm water. Family size wà tó jẹ́ ní 5,000, 2,500 wà, ₦1,000 lókè. Tó gbogbo àwọn nǹkan tá a lò pátápátá, àwọn nǹkan tó yẹ kó wọ́n ni, tó yẹ pé a fi mix ẹ̀, tó yẹ pé tẹ́ bá lò, herb jẹ́ ní gbogbo ẹ̀, ó wà natural, kò sí any chemical reaction àbí anything bẹ́ẹ̀. Very very okay. So mo tún pè yín lẹ́ẹ̀kan wípé lára àwọn contribution táwa náà lè ṣe láti find solution sí àjàkálẹ̀ àrùn tá à ń darúkọ tó ní kò gbóògùn yìí, àwọn afẹ́ sọ fún yín kó gbóògùn tẹ́ lè fi prevent ara yín. Ẹlòmíì lè ní kó má mọ̀, but ẹ máa lò ó. Tó bá ti ń bẹ lára àbá ìsàn mi ń bẹ lára, á lè lé gbogbo ẹ̀ dànù. So mo wá ń pè yín níjà lénìí pé ẹ gbìyànjú kẹ wá test ẹ, kẹ wá rà 1,000 size, two five, 5,000. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan sí: 08073390008, that's 9000 and eight. Tẹ bá pè mí, màá ṣàlàyé fún yín bí ẹ máa ṣe get ẹ̀, màá sọ fún yín. Àwọn chemist gan ti ń pè mí wípé òkè mú size wa tí wọ́n ti test ẹ̀, tá ti lọ fún wọn test, wọ́n rí. So látara ìdí eléyìí, láti build immune system wa lórí gbogbo àwọn àjàkálẹ̀ àrùn tó wà lágọ̀ọ́ ara wa, ẹ wá béèrè fún Bismillah, ẹ wá béèrè fún Bismillah, oògùn àbà yẹn nìyẹn. Bismillah, oògùn àbà yẹn nìyẹn. Kẹ wá béèrè fún pẹ̀lú àṣẹ Ọlọ́run, àìsàn káìsàn tó bá ń bẹ lára yóò máa kí ọ. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún gbogbo àwọn tí wọ́n encourage wa lórí oògùn yìí. Inshallah, lágbára Ọlọ́run, àìsàn COVID-19 kò.
Kò ní dé bá ọdẹ ẹnìkankan wa o. A ní rí bí àìsàn o. Àìsàn ó kéré ó tóbi, Ọlọ́run ní jẹ́ kó bá wa o. Thank you so much.